Ìgbòho òòṣà, owó bàbá dámì. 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 Owó bàbá Yọ̀mídé, owó bàbá Ìmá, owó bàbá Victor. Kábíyèsí olúwa mi o. Ah! Ẹ̀yin ènìyàn wa, ìròyìn ayọ̀ lélẹ́yìí, ìròyìn tí mórí ẹni wú, ìròyìn tó ń jẹ́ kéèyàn mọ̀ pé yes, mo wà láyé, ìròyìn tí mo mú wá yìí, ẹ máa tẹ ẹ kẹ máa ṣàdúrà fún Chief Sunday Igboho, ẹ máa ṣàdúrà fún wọn, ẹ máa kọ síbẹ̀ pé wọn ò ní kúkú ọ̀wọ̀wọ̀, ẹ máa kọ síbẹ̀ pé ikú ò ní já wọn gbà lọ́wọ́ wa báyìí, ẹ máa kọ síbẹ̀ pé wọ́n á pẹ́ fún wa, ẹ máa ṣe àdúrà oríṣiríṣi, torí wípé wọ́n ní ẹni tọ́lọ́run bá ṣoore fún tó bá bò mọ́ra, á jẹ́ wípé ẹni ò mórí Ọlọ́run. Ah! Eléyìí tí mo rí yìí, ó dẹ́rù bà mí, ó jẹ́ kò ṣe kó dẹ́rù bà mí báyà mi já o, ó jẹ́ kí n mọ̀ pé yes, Ọlọ́run ló gbé Chief Sunday Igboho dìde. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, eléyìí tọ́lọ́run tún ṣe fún Chief Sunday Igboho yìí, ó jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run ló rìnrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé máa bí o ti bẹ̀rẹ̀ nìyẹn kí no. Eléyìí ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a ti máa ń sọ pé Ọlọ́run ṣe nǹkan tá a máa wá sọ internationally ló máa ń jẹ́. Eléyìí locally, as in within ilẹ̀ Yorùbá lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ah! Ó kọjá àfẹnusọ. Ẹ gbọ́ nǹkan tí àwọn àgbà Yorùbá sọ ni, wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ẹ má jẹ́ ká máa sọ pé àjànàkú kọjá pé àjànàkú kọjá fìrí rárá o. Ah! Ẹ mú ẹ kì ẹran bí òrẹ̀ kọ́. Mo máa ń sọ fún yín, ṣùgbọ́n ẹlòmíín wà, ó máa níbi tí mo máa kì Ìgbòho dé, a máa kọ́ sí comment rẹ̀ pé máa bí tiẹ̀ ló ń ṣiṣẹ́ gan náà, tó fẹ́ sọ Ìgbòho lọ Ọlọ́run ni, tó fẹ́ ṣe kinní kan ni. Mo ní ayọ̀ láti sọ fún yín wípé oríire tí ń dé balẹ̀ Yorùbá. Ẹ máa share fídíò yìí, ẹ máa share, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo àwọn tí wọ́n sọra wọn di ọ̀tá olóyè òjijì. Ẹ bá wa send fídíò yìí sí wọn. Ẹ nísìnyí mo máa wá sọ lára ìdí tí a ò ṣe lè fi Chief Sunday Igboho ṣeré. Ọlọ́run tún ti ṣe confirmation kan tún ti wà lẹ́yìn sínsìn tẹ́ máa fi mọ̀ pé Ìgbòho kì í ṣẹni tá à ń darí sọ, tẹ́ máa fi mọ̀ wípé lẹ́yìn Ìgbòho, Ìgbòho tún ni, lẹ́yìn bàbá Professor Banji Akíntóyè, Professor Banji Akíntóyè tún ni. Bóyá tẹ́ bá tún gbọ́ eléyìí, bóyá ọ̀pọ̀lọpọ̀ yìí máa tún juwọ́ jùsẹ̀ fún Chief Sunday Igboho. Who told you that? Go and wíwo a lè fẹ́rú ẹ̀ tì ká dẹ̀ lè wá wọn tì. Kò síbi tọ́mọ ọkọ máa wà tọ́mọ àlè ò ní sí, irú wọn ní jẹ̀lílì. So now mo fẹ́ sọ̀rọ̀ yìí. Àwọn àgbààgbà kan ní Ìbàràpá, ní Ìgàngán, ní gbogbo òkè ní àti àwọn agbègbè kan lókè Ògùn, wọ́n dìde, wọ́n láwọn fẹ́ sọ oore fún Chief Sunday Igboho. Ẹ tí gbọ́ nǹkan kan. Wọ́n ní àwọn ṣetán láti sọ oore fún Chief Sunday Igboho. Wọ́n ní nítorí ó níbi tí mò ń bọ́rọ̀ yìí lọ ò, but akọ̀ṣe mu yá láwẹ́ awẹ́ láwẹ́ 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 láwẹ́, à ń jẹ mọ́sà ìlétí etí. Àwọn àgbààgbà yìí wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀. Tá a bá fojú wò ó, wọ́n máa fẹ́ lé 100 gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Wọ́n náwọn fẹ́ sọ oore fún Chief Sunday Igboho, pé torí wípé Chief Sunday Igboho ló sọ òkú àwọn dàlàyé padà. Ṣe gbọ́ statement yẹn?
Wọ́n ní Chief Sunday Igboho lọ́lọ́run lò láti sọ òkú táwọn jẹ́ di alààyè padà. Wọ́n ní pé nítorí wípé láti ọdún tó ti pẹ́, ee bàbá mi Sarajudeen Siyanbọ́lá, wọ́n ní nice one, my brother, God bless you. Prince Adébáyọ̀ Shitu, good morning, my brother, good morning sir. Gbogbo yín ni mo kí. Wọ́n ní àwọn ṣetán láti sọ oore tí Chief Sunday Igboho ṣe fáwọn. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn ò lè sọ oore wọn tán, ọpẹ́ àdúdú táwọn àfi sílẹ̀ Ọlọ́run wọ̀ làwọn á fi máa dúpẹ́ fọ́lọ́run àti Chief Sunday Igboho, pé torí wípé Ọlọ́run ló dídì gbé Ìgbòho dìde fún ilẹ̀ Yorùbá. Gbogbo wa la rántí ọ̀rọ̀ kan fún bí Chief Sunday Igboho ṣe ṣe gudugudu méje yàyà mẹ́fà àti brother wa Mr. Olúmọ tí wọ́n fìgbà. I am Mr. Ọlá, I need olóyè contact. Ẹ jẹ́ má bínú, ohun tẹ́ bá fẹ́ bá wọn sọ, ẹ bá mi sọ, màá pè wọ́n, máa sọ fún wọn. A ní lè fi nọ́mbà wọn lé, ẹ má bínú, torí ti Dúpẹ́ Onítìrí ti kọ́ wa lọ́gbọ́n. God bless you. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, mo lè pè wọ́n sórí fóònù mi, kí n pè é náà sórí fóònù mi, tẹ́ máa gbóhùn ara yín, but kò ní sí àǹfààní àti ní fóònù nọ́mbà wọn lọ́wọ́. Pàápàá jùlọ gan, ẹ máa kọ́kọ́ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, tó bá jẹ́ nǹkan tí mo lè gbé lọ síwájú wọn, fine. Now, bí mo ṣe ń sọ lọ, àwọn àgbẹ̀ yìí, àgbẹ̀ wà láàrin wọn, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn oníṣẹ́ ọwọ́, gbogbo àwọn agbègbè Ìgàngán, Ìbàràpá, lọ sókè Ògùn, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n kóra wọn jọ. Wọ́n láwọn fẹ́ fún Chief Sunday Igboho ní ẹ̀bùn báńtúá, ẹ̀bùn tó ní kì tó nítumọ̀, but wọn ò mọ bó ṣe fẹ́ get Chief Sunday Igboho. Ọ̀rọ̀ yìí ti ta sí mi létí. Kò ń ṣe torí nǹkan tí wọ́n fẹ́ fún Chief Sunday Igboho ni mo ṣe wá síta, bí kò ṣe nítorí ẹ̀mí ìmoore tí wọ́n fi hàn. A ní láti wá sọ síta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pariwo ẹ Chief Sunday Igboho ṣe kankan ní gbọ̀ngàn, wọ́n ṣe kankan, wọ́n ṣe pa ọ̀lẹ́ Ìgbòho, ọ̀lẹ́ ní kíníkan kíníkan kíníkan, ọkọ̀ ṣe bí ẹni tí àwọn ọpọlọ ń bá jà. Now, a máa gbé àwọn àgbẹ̀, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó jẹ́ wípé tẹ́lẹ̀ wọn ò tó ẹni tó ń wọnú gbó lọ pẹran ọ̀gbẹ́ mọ́. Nísìnyí, they are making millions of money látara pé wọ́n wọnú gbó lọ pẹran ọ̀gbẹ́. Àwọn àgbẹ̀ ńkọ́ tó ń gbin pákí, tó ń gbin ẹ̀gẹ́, tó ń gbin iṣu, tó ń gbin àgbàdo? Gbogbo wa la gbọ́rọ̀ tí bàbá wa Lájí Abbas, program tí wọ́n ṣe lánàá. Wọ́n sọ gudugudu méje yàyà mẹ́fà, wọ́n sọ itú tí Chief Sunday Igboho pa ní Gàngán, bí wọ́n ṣe sọ Ìgàngán, tí wọ́n gbé ìlú Ìgàngán, tí wọ́n gbé padà fáwọn ọmọ onílùú pẹ̀lú ìsowọ́pọ̀ àwọn ọmọ onílùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò mọ bí ọ̀rọ̀ Chief Sunday Igboho ṣe bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Chief Sunday Igboho, wọn ò ṣàtójú hàn. Bàbá wà nílé wọn, wọ́n wà bí ọlọ́ba. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n sunkún lọ bá wọn. Let me use that statement. Àwọn ìkàn ìkàn nínú ìlú, àwọn tí Saliu Gọ̀gán tó ti jí ọmọ wọn gbé, tó ti gbowó lọ́wọ́ wọn, tó ti pa àwọn ọmọ wọn, tó ti pa wọ́n lẹ́kún, àtàwọn àgbẹ̀ tí Saliu Gọ̀gán ti pa lẹ́kún, tó ti sọdá láì ní nǹkan kan mọ́, tó ti sọdẹ́dún arinlẹ̀. Ẹlòmíì, wọ́n jí owó ẹ̀ gbé, ó lọ yá owó káàkiri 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 káàkiri, ló fi lọ gba ọmọ ẹ̀ lọ́wọ́ àwọn family Saliu Gọ̀gán. Gbogbo wọn yẹn nísìn, ọwọ́ kóra wọn jọ, wọ́n ṣe débi pé wọ́n jí ọmọ Aṣígọ̀gán gbé, ẹni tó jẹ́ ọba Ìgàngán. Wọ́n jí ọmọ ẹ̀ gbé nígbà pẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní wọ́n jí ọmọ ẹ̀ gbé, tí wọ́n ní wọ́n gba ìdínà 4 million. 4 million tí wọ́n dẹ̀ jí gbé nígbà yẹn, ó dàbí kọ́ jí 40 million gbé nísìnyí.
Ọba yẹn tó bá ti jíyàn gbé ní Gàngàn báyìí, Sẹ́ríkì Fúlàní Sálíù, òun ló máa lọ ń gbowó tó máa lọ bá wọn gbé fún àwọn tí wọ́n jí èèyàn wọn gbé. Báwo lòun ṣe mọ àwọn tó jíyàn gbé? Báwo ló ṣe mọ ibi tí wọ́n wà? Báwo ló ṣe mọ ibi tó ti máa lọ gbowó fún wọn? Wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ni. Kò dẹ̀ sí Yorùbá tó, kò sí Yorùbá tó bí da, kò sí ọlọ́pàá tó bí da, kò sí sójà tó bí da, kò sí DSS tó bí da kó wọnú gbowó lọ bá Sálíù. Á pa wọ́n pàkúpà ni, torí pé Fúlàní ló wà ní president, Inspector General of Police Fúlàní, Director of SSS Fúlàní, gbogbo àwọn security, gbogbo àwọn head of securities, ọmọ Fúlàní ni wọ́n. Tí Sálíù Gọ̀gọ́ àtàwọn sọ̀ǹgbì ẹ̀ mí tí débi tí mò ń lọ o, tí Sálíù àtàwọn ẹ̀mẹ̀mẹ̀wá ẹ̀ tó bá ti lọ hùwà bàjẹ́ yẹn, tó bá di pé bí ọwọ́ fẹ́ tó wọn àbí nǹkan kan, IG máa pe CP, ó yá, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó yá, fi àwọn ọmọ yẹn lẹ̀. Nísìnyí báyìí, ibi tí mo wá ń lọ rèé o, ibi tí mo wá ń lọ rèé o. Èmi nìkan kọ́ dẹ̀ ni mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ sọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, ibi tí a ti nídìí attention yín lélẹ̀. Ẹ bá wa dúró ṣinṣin, ẹ bá wa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ dẹ̀ bá wa committed. Ẹ má kàn máa wo ẹnu mi, ẹ má kàn máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ máa share fídíò yìí, ẹ máa like ẹ, ẹ máa comment, ẹ máa subscribe, ẹ máa pín káàkiri kó lè dọ́dọ̀ gbogbo àwọn tó jẹ kó dé. Now, àwọn àgbààgbà Yorùbá kan ti ń ṣe meeting, wọ́n ń bẹ Sunday Igboho láti wá gbà wá sílẹ̀. Gbogbo wa la mọ̀ wípé gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, Chief Sunday Igboho ló ń dúró dè, torí àwọn náà lọ́lọ́run fi rán, àwọn ni wọ́n lè ṣe. Ààrẹ Lájí Abbas sì confirm ẹ̀ ní àná yìí, ní àná alánà, wípé kí Tinubu jọ̀ọ́ kó bá wa tú Chief Sunday Igboho sílẹ̀. Bó tiẹ̀ jẹ́ pàwọ́ ò rí nírí pé bí àwọn mú wọn lẹ̀, ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù ẹ́, ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù, bàbá ń bọ̀ nílé pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ní kí Tinubu tú wọn lẹ̀. Ó máa da tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu Jagaban tó bá lè tú Chief Sunday Igboho lẹ̀ lóòótọ́, kó wá ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní yìí, wọ́n ti ń jí kúrúùtù gbé, wọ́n ń jí akẹ́kọ̀ọ́ gbé, wọ́n ń jí olùkọ́ gbé, wọ́n ń gbé dókítọ̀, wọ́n ń gbé lọ́ọ̀yà, wọ́n ń gbé ọlọ́pàá, wọ́n ń jí sójà gbé, wọ́n ń jí anybody gbé. Kò sí a ní àwọn, a ní bí Ààrẹ Ọ̀nà Kakanfò, Balógun, Báṣọ̀run, nǹkan, a ní wọn nílẹ̀ Yorùbá, but Ọlọ́run ò fi wọ́n wọn. Ẹni tọ́lọ̀ fi wọ́n lélẹ̀, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì. Ká mú tẹ̀gbọ̀n kúrò, ká tún fi tẹ̀gbọ̀n sí. Bàbá wa lọ́lọ́run gbélé lọ́wọ́. Ìdí nìyẹn táwa ò ṣe lè fi wọ́n ṣeré. Now, ibi tọ́rọ̀ wa ń lọ lélẹ́yìí, ẹ̀yin ènìyàn wa, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá gba òmìnira, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la fẹ́ jẹ́ kí bàbá wa lẹ nífẹ̀ẹ́ bàbá wa sí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé wọ́n ń pa wá, a ò fẹ́ kú mọ́, a fẹ́ jẹ́ kó jí wa gbé mọ́. We want to be free from ajínigbé, we want to be free from apànìyàn, we want to be free from Fúlàní apàyàn. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section báyìí, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní send the message sí international communities wípé a fẹ́ jẹ́ kí Chief Sunday Igboho kó di olómìnira ní gbogbo àgbáyé, not only in Nigeria.
Chief Sunday Igboho is free like a bird, everybody know that. But tẹ́ bá lọ wo àwọn list àwọn tí wọ́n ní wọ́n wá wọn, kò sórúkọ wọn bẹ̀, but we don't know the agenda of the Fulanis. Gbogbo wa la mọ̀ wípé Chief Sunday Igboho nìkan lọ́lọ́run lè lò láti yọ wá ní oko ìparun tí a wà yìí. Àwọn Fúlàní nísìn níjẹta yìí, tí ìjẹta ni àbálò, wọ́n sì wọ Ọ̀ṣun State University. Bá a ti gbọ́, wọ́n wọ bẹ̀, wọ́n ṣọṣẹ́, wọ́n ṣoríṣiríṣi ní gbogbo ilẹ̀ Yorùbá. Nísìnyí, kò sébi táwọn Fúlàní ò ti máa pa àwọn ènìyàn wa nípakúpa, àdẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí. Ó túmọ̀ sí wípé gbogbo àwa tá a wà nílé, Ọlọ́run ò fi rán wa. Ẹnìkan ṣoṣo tó ṣe tán láti ṣe lọ́fẹ̀ẹ́, láì gba kọ́bọ̀, láì gba anything, tó jẹ́ wípé ìyọ̀ǹda àwọn àgbààgbà wa nìkan ni wọ́n need, orúkọ wọn náà máa jẹ́ Commander General Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami. Ẹ jẹ́ ká máa kọ sí comment section. Very good. Ẹ jẹ́ kí comment máa pe comment níṣẹ́. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, torí wípé enough is enough. Bàbá wa Ààrẹ Lájí Abbas sọ̀rọ̀ kan, wọ́n ní kí làwa Yorùbá deserve tí àwọn olórí burúkú Fúlàní fi ń pa wá báyìí? Wọ́n ní ṣé bí àwọn èèyàn tiwa náà ṣe ń pa wọ́n lọ́hùn nìyẹn? Wọ́n ní tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí gbogbo àwọn government official, gbogbo government securities, tí wọ́n fi rí kankan ṣe fáwọn Fúlàní, wọ́n ní then kí Inspector General of Police kí wọ́n kó àwọn evidence bí àwọn Yorùbá náà ṣe form group tí wọ́n ń jí àwọn èèyàn gbé nílẹ̀ Haúsá tí wọ́n pa wọ́n, wọ́n ní kó bá àwọn gbé jáde. Ẹ wo ilé epo Òkè Odò lẹ́ńlẹ́ bíbà, ẹ wo ohun tí àwọn Fúlàní fojú wa rí. Ẹ wo bó ṣe nǹkan kékeré ṣẹlẹ̀, àwọn Fúlàní wọ́n sáré lọ kóra wọn wọlé. Tírélà ni wọ́n ní wọ́n fi load wọn wọlé. Àwọn tó ṣojú wọn tó sọ, wọ́n ní tírélà ló kó àwọn Fúlàní yẹn wá. Wọ́n ní gbogbo àwọn Haúsá tí nǹkan ṣe pé àwọn Haúsá gan ò ready àti jà, Yorùbá ló ready àti jà, pé Yorùbá àti Haúsá ti ń parí ọ̀rọ̀ kó tó di pé àwọn Fúlàní yẹn dé from nowhere, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣòfò nílẹ̀ bàbá wa. Tẹ́ bá lọ wo gbogbo àwọn tí wọ́n ní wọ́n arrest yìí nísìn, ó ṣeé ṣe kí Fúlàní má sí ni wọn kó dá àwọn ọmọ Yorùbá kò mọwọ́ kò mẹsẹ̀. Mo fẹ́ play program bàbá wa Ààrẹ Òpìtàn, bàbá wa Laji Abbas. Ẹ mo fẹ́ play program tí wọ́n ṣe lánàá fún yín, kó má dàbí pé àhesọ ọ̀rọ̀ ni mò ń sọ látàárọ̀. Gbogbo wa la mọ̀ pé bàbá wa Ààrẹ Òpìtàn, wọn ò fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣeré. Bluetooth yìí ti lò, kí Ọlọ́run ṣàánú mi kí n get mi.
Ọkọ sí Tribune lọ, àwọn àgbẹ̀ wọn kóra wọn jọ ní wọ́ọ̀lù. Tí bàbá yìí bá sọ̀rọ̀ kan pẹ̀lú lílọ́ọ̀sì báyìí tí wọ́n gbé sí, wọ́n wá lé, wọ́n lé àwọn kan jẹ́gbọ̀n méjèèjì kúrò. Ó bẹ́ẹ̀ tó tẹ́ bá ti láti Ìdó dé Odò àti Èrúwà o, tẹ́ ìwọ ìjọba ìbílẹ̀ Ìdó, ó bẹ́ẹ̀ tó tẹ́ bá ti láti Ìdó dé Odò Ògùn, ìní ààlà ilẹ̀ Ìbàràpá. Odò Ògùn kéèyàn tó wọ Èrúwà ní ààlà. Láti Ìdó, Fúlàní pọ̀, Èrúwà wọ́n pọ̀, Igbó Ọ̀rà wọ́n pọ̀, ṣùgbọ́n Ìgàngàn mọ́tẹ̀ má lọ pretend lásán o, kọ̀ọ̀kan lọ ṣe ní fúlà fún lásán. Ọmọ ìyá mi, èmi àwọn tí ó ṣẹlẹ̀ torí èmi ìwúrí kí jẹ́jẹ́ mi mo jókòó. Ìní wọ́n fi flush wọn out lọ́wọ́ á di pé àwọn àgbẹ̀ ń lo oko. Bàbá tí mo wá fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú ẹ̀ lánàá, bàbá yìí ní wípé àwọn àgbẹ̀ Àwọn ń wá àwọn ọmọ ibi táwọn ó ti rí ni ìgbé tálẹ̀ ń wá.
Ẹ máa gbọ́.
Bàbá ló ń tàn wọ́n láwọn ń wá Sunday Igboho ni. Èmi yóò rí wọ́n láwọn ń wá, àwọn fẹ́ẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Mo ní kí ló dé? À mo gbọ́ ilé mi ìmọ̀ ń kọ́ lọ́wọ́ báyìí. Wọ́n mọ́tò yìí tó ń wò, iṣẹ́ àgbẹ̀ mo fi rà á. Kí Ìgbòho tó wá gbà wọ́n lẹ̀, kò sí àgbẹ̀ tó lè lóun rí èrè ₦1 million
Ṣé ń gbọ́?
láàrin ìgbà tí Ìgbòho lọ, jẹ́ tọ́lọ́ sì fún ṣe pẹ̀lú Comrade Rótìmí Olúmọ tọ́lọ́ ń fún wọn ṣe.
Ẹ máa ṣe ẹ̀.
Àyípadà tó ti dé lọ́wọ́ di pé àṣàyè àwọn àgbẹ̀ yìí mà ti da, àṣàyè Sunday yìí mà ti da, àwọn ọmọ àgbẹ̀ wọ́n ń so òyìnbó. Bàbá yìí lòun láwọn ọmọ tó wà níléèwé nígbà tó ń tiẹ̀ fẹ́ fín oko gan, àwọn ọmọ òun tó wà níléèwé ni wọ́n wá láti yunifásitì tí wọ́n wà ní wọ́n bá wọn fín oko. Ẹ̀yin náà wá wo àgbẹ̀, owó tẹ́ fi ń fín oko pakopako, ẹ wo dúró oko tẹ́yìn ó ní tẹ́yìn ń lo nǹkan pakopako ₦500,000.
Ṣé ń gbọ́?
Nígbà kan wọ́n ti balẹ̀, wọn ò lérè 500,000 gan jẹ tẹ́lẹ̀, wọ́n wá lu pakopako ₦500,000. Àwọn àgbẹ̀ wá rí 5 million, 10 million. Wọ́n lẹ́nìkan ta iṣu ọkọ̀ méjì ₦10 million.
Ṣé ń gbọ́?
Kì í ṣe tírélà ńlá o, iṣu. Torí náà, ẹ bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ o, Ìgbòho ti gbà wálẹ̀ nílẹ̀ àwọn ilẹ̀ gẹ̀gẹ́ o. Iṣẹ́ àgbẹ̀ ti pé o, ó ti pé o. Bàbá yìí ní táwọn ń wá Sunday Igboho sínú ní àwọn àgbẹ̀ ní ilẹ̀ Ìgàngàn àtọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Ìbàràpá, àwọn fẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Wọ́n lásìlẹ́yìn ìgbà yẹn, ilé iṣẹ́ kan dé, wọ́n dá wọn tẹ́ máa ń pè wọ́n ní wọ́n bẹ èpo ẹ̀gẹ́ wọn ní bí wọ́n ṣe máa ń bẹ, tó ṣe pé nígbà wọn bá bẹ wọ́n bẹ dáadáa pé wọ́n ń rà á. Wọ́n dá pọ̀ kẹ́tẹ́ fi lọ́ máa ń ṣe wọ́n láwọn yẹn náà tún dé. Wọ́n ní kódà wọ́n ti fẹ́ dá iléeṣẹ́ rẹ̀ lẹ̀ nísìnyí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ irú àwọn iléeṣẹ́ bá àwọn òbí wa, owó tó máa wọlé, wọ́n máa ra ẹ̀gẹ́ o, wọ́n sì máa ṣe gbogbo ẹ̀. Ọkọ̀ ẹ̀gẹ́ tí ń lọ láàrin Ìbàràpá, tí ń gba ilẹ̀ Ìbàdàn kọjá, tí ń gba ọ̀nà kìí ṣe tó tún lọ ní Abẹ́òkúta o, tírélà 19 èmi máa ń rí lójoojúmọ́ nígbà tó fi ń ṣe ìwádìí. Èmi farabalẹ̀ ṣèwádìí ni o. Ta ló sì gbọ̀gbà tó gbà wọ́n lẹ̀? Sunday Igboho nílẹ̀ Ìbàràpá ní táwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá láwọn ń wá Sunday Igboho sínú.
Ṣé ń gbọ́?
Ọkà wọn wá balẹ̀.
Ó ṣe bàbá
àwọn lè lo owó. Kò sí wípé báwọn bá gbé àtùpà lọ́mọdé lọ́wọ́ lóko yọ́ lọ yọ́ bọ̀.
Ṣé ń gbọ́?
Sí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn ọmọ ìlú, àwọn fìjìláńtì, àwọn ẹ̀ṣọ́ wọn, àwọn náà lùsí gáìdì, àwọn náà dúró gbágbágbá ní ìṣe wípé ní ìgbàkúgbà nígbà tí ìjọba ní ẹ fi wálẹ̀, àmọ́ sọ́ọ̀lù fúnra wa, ẹ̀rọ kò sójà kankan, àgbẹ̀ sójà kankan, àmọ́ sọ́ọ̀lù fúnra wa. Ẹ wà ló gbọ́ pé àwọn sójà Fúlàní kan wá, àwa láàmú sọ́ọ̀lù wa, ìjọba sì bá wọn gbà bẹ́ẹ̀. Ọ̀dà o, láti yọ ọdún yìí, ìjẹ́ ẹ gbọ́ pé wọ́n para wọn ní gángan o, wọ́n sára wọn ládàámọ́ o, wọ́n ṣe kinní kan ṣáà ẹgbẹ́ mọ́. Ẹ bá mi gbé fún ẹjọ́, ẹ bá mi gbé fún Sunday Igboho.
Ẹ pàtẹ́wọ́.
Ẹ máa gbé fún Sunday
Ẹ gbóṣùbà fún bàbá.
Ilẹ̀ Ìbàràpá nù ilé ìmúra yìí wọ́n fi pè ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n pè káàkiri. Ọlọ́run kò ní àṣeyọrí Ẹ wá já wò.
Ẹ wá ní ká máa yìn wọ́n.
Ilé ìwọ́n wá wà nígbà tí wọ́n gbọ́ olóńgbò tí wá ta wọ́n ṣẹ̀ṣì mọ̀ pé Sunday Igboho ti lé fámìlì Buhari kúrò ní Ìgàngàn. Ìsílù wákìlù mọ̀lẹ́bí rẹ̀ ní àgbọ̀n kankan pa rẹ̀. Wọ́n ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n lọ já sí prison, wọ́n wá gbé jáde, àgbọ̀n kankan. Ìbá ṣe wípé state ló ń control prison, state ló ń control ọlọ́pàá, wọ́n sì wá lẹ̀ wèrè láti wo wèrè, wọ́n sì lọ àgbọ̀n kankan dọ́là. Sáálù Sẹ́ríkì bẹ́ẹ̀ tí ń yan káàkiri gbogbo ẹ̀sùn náà fi kàn ọlọ́pàá ò pé kó wá kọ statement ìwọ̀ náà ẹ̀fọ́ríjì mi. Ìní wọ́n wá wòye pé abẹ́lẹ̀ ṣe ń lọ. Rálì wá ń jáde lórí ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, Yorùbá Nation, ọmọ wa ní ọmọ wa ní, rálì wá ń lọ lóríṣiríṣi.
Ẹ já wá wo gbogbo rally tí Sunday Igboho ṣe, kò sẹ́nìkan tó ní tó sọ pé wọ́n pààyàn àbí wọ́n dàlú.
Láyé.
Àfi tá a gbọ́, wọ́n lọ kọlu ilé Sunday Igboho, wọ́n pààyàn sínú ilé rẹ̀, wọ́n káwé èèyàn rẹ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n kó ilé rẹ̀, wọ́n àpàkó wọn lẹ̀ léyìí tó já mọ̀ ní pé wọn ò lẹ́jọ́ jẹ́ lọ́nà àìtọ́. Ẹni pé gbogbo gómìnà South West, South East and South South ni wọ́n gbẹnu àbùkù lọ àwọn DSS tẹ́lọ̀ kọlu ilé Sunday Igboho. Tó gba àwọn gómìnà fi ṣe ìpàdé àbá ti gbàgbé ìgbà náà ni táwọn gómìnà ṣèpàdé lẹ́kọ̀ọ́ yìí pé ó ti di èèwọ̀, àwọn DSS fẹ́ lọ bìkan ìjà máa gbọ́ àwa ní sí security. Ṣùgbọ́n ẹran ìyá ni wá níjọ́ wọn lọ kọlu ilé Sunday Igboho torí kò yọ tó sá jáde. Ọmọ wa ni, aṣíwájú wa ni, akọni wa ni. Ìfẹ́ ká ṣe ni ká fọ́n ta, ká di gbogbo ọ̀nà pé a nígbà gbogbo àwọn tẹ́ ẹ pa ẹ sanwó ẹ̀mí wọn, àwọn tẹ́ ẹ kó ẹ kó lẹ̀ ní tẹ́ ẹ fi lọ kọlé ilé Sunday Igboho gbàgbáyé òye bá a ṣe ń wò bí ìdọ̀jú rèé.
Ìwà
Torí tá nǹkan gbà náà ni pé ọlọ́run èdè ìgbè kú dà jẹ́ wá filẹ̀. Àwa arígbó ṣe lọ, ó lọ sí Kútọ́nù, wọ́n fẹ́ rìnrìn àjò, gbogbo bí wọ́n ti ṣe dà á, bí wọ́n ṣe mú un ní tójú ẹ̀ ní. Ṣùgbọ́n sẹ́ni tọ́lọ́hún gbé dìde ìfẹ́ pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú ló ṣojú Ọlọ́run. Yìí pé Sunday Igboho ní màláìkà fún wa o, ṣùgbọ́n Yorùbá téèyàn bá ṣe dáadáa, Yorùbá máa gbóríyìn fún ẹni tó ṣe dáadáa. Ìpè Sunday Igboho ní màláìkà fún wa o, ìsọpọ̀ ńlọ́mọ́ jù láàrin wa o, ìsì lóun lọ́jọ́ tí jù láàrin wa. Ìgàngán ti wá bọ́ tí èèmọ̀ tèdè tápà gbogbo bẹ̀ wọ́n ti bọ́ lọ́wọ́ àwọn Fúlàní. Béèyàn bá lọ ra lẹ́bẹ̀ àbọ̀ bá lọ mú lẹ́bẹ̀ tí bá ń ṣe sí ọ̀gbìn, èrè lọ́lọ́jà ń jẹ ni. Wọ́n ò bí bẹ́ẹ̀kú gẹ́ kọjá àfikẹ́ wọ́n ṣàlàyé rẹ̀ pé dákun ìníwó lórí èmi èsè màálù lẹ́kọ̀ọ́ òfin ní bá lọ eku. Àwọn àgbẹ̀ tí bẹ́ẹ̀ tó jẹ́ Yorùbá náà ti màálù ń bẹ̀ báyìí, ṣùgbọ́n kálukú ní ọgbà fún un.
Ṣé ń gbọ́?
Dábàá sì fẹ́ da màálù wọn lọ, wọ́n da màálù wọn lọ, Wọ́n tún dá padà rọ̀lẹ́.
Akọ́ni.
Igbó ni wọ́n jẹ. Wọ́n àwa gbọ́pẹ́ nìkan fi màálù jókòó ẹni nígbà wọ́n ti ẹ̀ dára wọn mọ̀. Irọ́ láti fi màálù jókòó mi ọ̀sánwó rẹ̀ agbára wọn mọ̀. Nígbà bá sì kóra wa dé tọlọ́pàá, ọlọ́pàá bá wa dá sí. Ìgbà tó bá ti gbé Yorùbá àti Fúlàní èèwọ̀. Nígbà bá tó dọ̀là lẹ́ẹ̀mọ́ gbọ́ bámúbámú làáló làwọn Fúlàní ọmọ yẹn. Ọwọ́ á pọ̀ aṣàṣeyọrí ń bẹ̀. Àwọn ọlọ́pàá làwọn ò lè wọnú igbó, àwọn sọ́jà ò lè wọnú igbó, DSS ò lè wọnú igbó. Ṣùgbọ́n Ìgbòho ṣà àtàwọn ọmọ ọmọ ẹ̀ṣọ́ ilẹ̀ Yorùbá wọnú igbó. Kí ló wá jẹ́ kí n lọ síbi ọ̀rọ̀ yìí? Ó jẹ́ nǹkan àbàmì nínú jẹ́ ńlá. Tí a bá gbàgbé, a rí i pé wọ́n pa àwọn ọba wa méjì ní ìpínlẹ̀ Èkìtì.
Tí gbogbo bá wà ní ìwé ò lè ṣẹlẹ̀ níbo?
Àwọn kábíyèsí.
Ṣọ̀gbà pa bàtà pa gbogbo tí ẹ̀.
Wọ́n pa àwọn kábíyèsí wa méjì nípínlẹ̀ Èkìtì. Kìí ṣe ṣeréṣeré o, wọ́n pa àwọn ọba wa méjì nípínlẹ̀ lọ́jọ́ kan náà. Ọba mẹ́ta ni bàbá wa kan, Ọlọ́run kó wọn yọ. Wọ́n pa wọ́n. Àwọn ọmọ náà ni wọ́n pa wọ́n, Fúlàní. Ǹjẹ́ wọ́n rí wọn mú? Wọ́n rí wọn mú. Wọ́n tún lọ sípínlẹ̀ Kwara, wọ́n pọ̀ ọba kan. Wọ́n lọ sípínlẹ̀ Kogi, wọ́n pọ̀ ọba kan. Owó lọ́dún tó lọ, owó lajú tó wá láti Canada, wọ́n pa, wọ́n pèsè sẹ́, wọ́n tún pa lára àwọn tó gbogbo lọ. Ọlọ́run kó ẹnìkan yọ. Nígbà tá à ń ṣe tèkìtì lọ́wọ́ ní Ògbómọ̀ṣọ́, pásítọ̀ kan ó gbin sùsẹ́kù lélẹ̀ rẹ̀ ní o, tọ́lẹ̀ òkú mọ́ Fúlàní tó yẹ̀yìn padà, tọ́lẹ̀ òkú mọ́ màálù tí Fúlàní sì kú lọ́bẹ̀ látẹ̀yìn, wọ́n pa. Irú ẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì náà, wọ́n pa ẹ̀bá náà lẹ́kìtì, Fúlàní náà. Síbẹ̀ náà wọn ò torí ẹ̀ kú òdúgbò wa. Ìbéèrè tá a wá ń béèrè ni wípé bóò ni Sunday Igboho ṣe rí wọn lé ní gbogbo gàngàn àti Tèdè gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú nílẹ̀ Ìbàràpá, ilẹ̀ Ìbàràpá. Àwọn ọba wa wọ́n pe ìpàdé asọ́ngbà yìí pé mo ti ń pariwo ọ̀rọ̀ pàdé àdúpẹ́ wọn bá pè pàdé. Ṣùgbọ́n dọ̀la lórí ìpàdé wọn àti pè é rí pé mo sì kìlọ̀ náà lórí ìpàdé tí wọ́n pè torí èmi mọ ọmọ Yorùbá, ọmọlẹ̀ Yorùbá wọ́n pè pàdé, wọ́n pè. Ṣùgbọ́n tí a bá gbàgbé, Sunday Igboho wálé, ó wá sí mọ́dẹ̀ bẹ́mi náà ṣe gbẹ̀yìn ìyá mi, Sunday Igboho náà gbẹ̀yìn ìyá rẹ̀, ó sì wá sí ìyá rẹ̀. A rí pé ńgbà tó wálé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ni, ó sì sí ìyá rẹ̀ tán, ó padà. Àwọn tí wọ́n kówó ìlú jẹ, tí wọ́n ba ìlú jẹ́, Buhari mọ̀ fún wọn ní amnesty àbí kílẹ̀ ń pè é, ó dáríjì wọ́n. Jonathan náà ṣerú ẹ̀. Ṣùgbọ́n àwọn kan wá ń bayé jẹ́, ẹnìkan wá ní ẹ mọ́ bayé jẹ́ mọ́, àwa ní àfi ká ba tiẹ̀ jẹ́ ní Sunday Igboho. Inú mi wá dùn, èmi ti wá fi ọ̀rọ̀ yìí kọ́ bàbá wọ̀ ní ìrìsà àti gbogbo ẹ̀yin ọba lọ́rùn. Níjọ́ tí a pè pàdé tá a pè sílé Ifẹ̀ láàfin Odùduwà, orí screen ńlá la ti wò ó tí wọ́n pe Sunday Igboho wọlé, gbogbo náà fẹ́ bá wa sọ̀rọ̀, tó sì tó sọ̀rọ̀ akin. Sunday Igboho yóò wá máa yà wá lẹ́nu pé Sunday Igboho tó sọ̀rọ̀ tí gbogbo ọwọ́ kan wá ti balẹ̀, ìjọba Nàìjíríà ò tí ì gbẹ́sẹ̀ kúrò lórí òfin àwọn jẹ́ gbélé Sunday Igboho lórí látàyè Buhari. Gbogbo àsùnwọ̀n ilé ìfowópamọ́ Sunday Igboho wọ́n ìgbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé. Àwa la sì ní bọ́wọ́ ní ọ̀bá tí òkú dà, a gbọ́dọ̀ tó wá títọ́ pa bàbá wa, ọwọ́ wa ti wá pa ìbọn ìbọn odidi ìbọn lọ́wọ́ wa bàbá ẹ̀ ìyá ń jẹ wá ẹ̀. Ìfẹ́ ká gbọ́ fọ́ìsì eléyìí ṣẹlẹ̀ ní ìjẹta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ máa gbọ́ o, Ẹ máa gbọ́ o.
Ti Ṣàgámù yẹn.
Ee, ọmọ Yorùbá, Yorùbá. Àgbàdà ìyá ń dúró ẹ̀yìn lọ lórí.
Now, ẹ jẹ́ ẹ mo ti sọ lórí ọ̀dọ̀ mi bíbá kó má tó di tautology. Now, mo fẹ́ àsìkò yìí fi ṣàlàyé nǹkan kan fún yín. Ẹ máa rí i pé mo máa ń sọ̀rọ̀ nípa bàbá kan, bàbá Máyégún. Ọmọ Yorùbá já dira. Ààrẹ Lájí Abbas náà sọ oríṣiríṣi ọ̀rọ̀ níbí báyìí tẹ́yìn náà gbọ́. Ìyẹn lẹ́gbẹ́ máa mọ̀ pé ọmọ Yorùbá tí ó bá tí ì dira, ó ti kú, wọn ì tí ì sin. Ìdí nìyẹn tí màá ti pe nọ́mbà bàbá Máyégún. Ẹ pè, mo fẹ́ dira ni o, mo fẹ́ ṣe gbá ni o, mo fẹ́ ṣàwo ni o, pé bàbá Máyégún. Mi ò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n pọ̀lọ́ kódà tó bá possible, màá gbé wọn wá sórí show lè ní kẹ wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Ó ní àwọn àṣírí kan tán láwọn fẹ́ tú. Ẹ pàdé wa lè ní. Now, nọ́mbà bàbá Máyégún jẹ́ 08023940939, 08023940939, 08023940939, nọ́mbà bàbá Máyégún. Ẹ̀yin tẹ́ bá sí Nàìjíríà, tẹ́ bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n sórí kẹfí +3 +234 síwájú ẹ̀. Bóyá anything spiritual, bẹ́ẹ̀ ni, bóyá wàá lo òyìnbó, òun wá ìwé ìgbélú, kò níwèé ìgbélú tàbí bákan bákan, pé bàbá Máyégún. Mò ń fọwọ́ ẹ̀ sọ̀yà fún ẹ wípé gbogbo àwọn tí wọ́n pe bàbá, kò tí ì sẹ́ni tó complain. Wọ́n máa ń dúpẹ́ ni pé àmásbí kò ṣe, mo dúpẹ́ o. Àtirẹ́ni tó kó ọmọ ẹ̀ lọ tẹ fábẹ̀, àtirẹ́ni tó jẹ́ pé àṣírí bíbò ló wá lọ síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó ń dúpẹ́ lọ́wọ́ wa báyìí o. Àti rí So that's it. Àwa ò ní fi iná tẹ̀kọ́ fún ẹ̀yin ọmọ Yorùbá. Náà mo fẹ́ pe nọ́mbà bàbá orí òkè àṣẹ. Bàbá yìí náà, pásítọ̀ ni wọ́n, ṣùgbọ́n wòlíì ni wọ́n. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìwọ tó bá fẹ́ ṣoògùn, bóyá òun wà wé gbèlú ni, bóyá òun wọ́ ọmọ ni tó fẹ́ wojú Ọlọ́run, anything tó ṣàmọ̀ pé it has to do with life problem tàbí anything, pé bàbá orí òkè àti àṣẹ, pé wọ́n. Ọwọ́ méjì ni mo fi ń sọ̀yà fún ẹ, pé wọ́n kẹjọ gbàdúrà. Tó bá dẹ̀ kí bí o fẹ́ yẹ kó bẹ́ẹ̀ ṣe ọṣẹ ni tàbí anything, pé bàbá orí òkè àti àṣẹ. Mo ti pe nọ́mbà wọn tẹ́lẹ̀ fún ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́. Mo ti pe nọ́mbà orí òkè àṣẹ. Fóònù nọ́mbà wọn rèé, ẹ pè wọ́n sórí 07025475427. Lẹ́ẹ̀kan sí, 07025475427, 07025475427. Bàbá orí òkè àti àṣẹ, ẹ pè wọ́n. Ó dá mi lójú pé ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Gbogbo àwọn tí wọ́n ti ń pè wọ́n, kò tí sẹ́ni tó sọ story fún wa rí. Wọ́n máa ń dúpẹ́ ni. Story tó máa ń sọ fún wa ní pé àmọ́ o ṣe, mo dúpẹ́ o, o ṣe kinní kan o, o ṣe gbá o, o ṣe.